Bíi mẹ́fà márùn-ún ní Ọ̀rúnmìlà ló wà ńgbà yẹn, Ọ̀tà dẹ̀ wà ń bẹ̀. So ìyẹn ló ṣò pé Ọ̀tà ó ti wà tipẹ́, ó dẹ̀ ní sọ̀sẹ́, ó dẹ̀ ti ní ọba ní gbogbo gbogbo yẹn. Mo sọ fún yín, the first Ọlọ́tà àti wọ́n gbé tá a gbọ́ o tí Ọ̀rúnmìlà lọ ní Ìyárìgìmọ̀kò. So Ọlọ́tà stool ó ti wà ní gbogbo time yẹn before Christ. So àwọn nǹkan tó ṣò pé Ọ̀tà ti wà tipẹ́tipẹ́ nìyẹn.
Ẹ ṣeun, kábíyèsí.
Tó dẹ̀ ṣò pé ó yàtọ̀ sí pé àwọn ìlú tó máa ní èèyàn kan ló found ẹ o, eléyìí kan ló found Ọ̀tà. No, kò sẹ́ni tó found Ọ̀tà. A lè sọ pàtó pé èèyàn báyìí ló found Ọ̀tà, and most especially from Ife ló ti witness migration. Àwọn migration yẹn, Ọ̀tà tó wá jẹ́ like point of dispersal tí gbogbo àwọn tó ń dí Ọ̀tà tó fi ń move wọnú Èkó, tó ń ṣe gbogbo ẹ̀. Irú àwọn family kan wà ní Victoria Island àbí ní kinní tó ń jẹ́ Akin Ògún. Àwọn Akin Ògún yẹn, Ifẹ̀ ló ti wà, but ọkọ́kọ́ settle sí Jẹ̀mọ́ lọ́tà. So àwọn ẹmọye family tó jẹ́ Akin Ògún tó wà ní Jẹ̀mọ́, tó dẹ̀ tún wà ní Èkó náà, tó dẹ̀ jẹ́ pé family kan náà ni wọ́n. Gbogbo yẹn pọ̀. Gbogbo a lot of family tó wà lẹ́kọ̀ọ́, ó ní link mọ́ Ọ̀tà.
Ẹ ṣeun, kábíyèsí. So ní ìsìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ló ń wo Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun. Ní ọ̀rọ̀ tẹ́ sọ́nsìn yìí, ó dà pé àwọn gbàtà ka àwọn ìwé, irú ìwé tẹ́ dárúkọ lẹ́ẹ̀kan tí Professor Banji Akintoye kọ, wọ́n sọ̀rọ̀ nípa influence Ifẹ̀. So mo fẹ́ béèrè pé ní ọdún tá a wà yìí, ṣé ó ní àwọn kankan tá a lè pè ní influence or wọ́n ti pè bí ipa tí Ifẹ̀ ní, bó ṣe jẹ́ pé àwọn èèyàn tó ní àwọn kan tó ń mú wá láti Ifẹ̀ tá a sì lè ní?
Ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, kábíyèsí.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín, kábíyèsí.
Ní màá ṣe rí òòṣà kan wà tó wà ní Ọ̀tà tó dẹ̀ yẹ pé ó wà nífẹ̀ẹ́, and those are the few areas tẹ́ ti lè rí nílẹ̀ Yorùbá. Òòṣà àrà, òòṣà àrà, ẹ rí ní Ifẹ̀, ẹ rí ní Ọ̀tà. The only other place tẹ́ ẹ tún lè rí ní Ojúwòyè, because they migrated from Ọ̀tà lọ sí Ojúwòyè. Òòṣà tó dẹ̀ gbé dání ní òòṣà àrà yẹn, oòrùn ní òòṣà àwọn olóòrùn ni. It's about sun. Then Ọbàtálá, gbogbo àwọn yẹn náà ló wà ní Ọ̀tà. Gbogbo àwọn òòṣà ayé tipẹ́tipẹ́ ó wà lọ́tà, títí kan Ẹlẹ́gba tàwọn Àwórì, Ẹlẹ́gba ó wà lọ́tà.
My network. Ṣé àwọn ìsàtún, ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́.
Yeah, mo wà níbí. Mo wà níbí.
Gbọ́n sí yà, à ń gbọ́.
Ok, mo kàn fẹ́ ṣọ̀ torí mo fẹ́ ṣọ̀ pé network mi ò ṣe wàhálà. Ẹ ṣeun, kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìdáhùn tẹ́ fún wa ní fún ìbéèrè yẹn. Ní ayé tá a wà ń sìn yìí, nǹkan ti yàtọ̀ sí bó ṣe rí ní ayé àtijọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí kábíyèsí, ẹ̀yin náà láti bá àwọn tó jẹ́ ìjọba alágbádá, ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ láti bá wọn ṣe. Mo fẹ́ bèèrè pé báwo ló ṣe rọrùn sí fún yín tẹ́ bá wo gẹ́gẹ́ bí àwọn bàbá bàbá yín ṣe jẹ ọba, wọ́n ṣe ṣe ìjọba láyé ìgbà tiwọn àti nǹkan tẹ́ ẹ̀ ń rí nísìnyí tó yẹ pé ẹ nílò láti bá àwọn ìjọba ìgbàlódé ṣe. Báwo ló ṣe rọrùn fún yín láti ṣe nǹkan tẹ́yin ní èròǹgbà fún ìlú Ọ̀tà gẹ́gẹ́ bí kábíyèsí, gẹ́gẹ́ bí ọba lórí ìlú náà, ṣùgbọ́n tó yẹ pé ẹ tún sì nílò láti bá àwọn tó jẹ́ àwọn tó wà nínú ìjọba àwa ara wa yìí, ẹ ní láti bá wọn ṣiṣẹ́? Báwo ló ṣe rọrùn fún yín láti ṣiṣẹ́ láti jẹ́ kí pé èròǹgbà yín lórí Ọ̀tà ó wá sí ìmúṣẹ?
Honestly, kò easy fún mi, kò easy fún mi because coming from my own background, ẹ rí pé àwọn different people ló ti jọba ló ń jọba nowadays with different characters. And unfortunately, the fact pé àwọn politicians ló ń fi àwọn ọba jẹ ń sìn, ó ti bà nǹkan jẹ́ gan, because ẹ bá wo àṣà wa tẹ́lẹ̀ àti ìṣe wa, number one, á dáfá. Wọ́n máa ń lo ifá láti fi mú àwọn ọba ni, and àwọn ìlú náà, wọ́n á wo character àwọn ọba tó fẹ́ mú àsọba wípé ìjẹ́ eléyìí o, ó ń ṣe dáadáa láàrin ìlú, ìjọ ọmọlúàbí ni. A ti gbàgbé ọmọlúàbí in our selection process. Highest bidder ni wọ́n máa ń gbé kinní yìí fún sìn, and kinní yẹn, ó jẹ́ nǹkan tó ń da culture wa rú ní ilẹ̀ Yorùbá ń sìn. Ó upset so many things nílẹ̀ Yorùbá, and normally kò yẹ kí àwọn politicians kó máa meddle nínú ọ̀rọ̀ lọ́balọ́ba, but nígbà táwọn interest yẹn ti wà, so different interest ló ń compete pẹ̀lú ọ̀rọ̀ lọ́balọ́ba. Ẹ̀yin náà á dẹ̀ rí integrity ọba ti dàrú, integrity ọba ti reduce. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ní ọba, òòṣà lẹ̀ ń ké pè, ṣùgbọ́n nísìnyìí, ẹ àmọ́ ọba sọ́ba, àmọ́ ọba, things are different completely, tó yẹ pé tó bá ní nǹkan kan ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ọkọ̀ bá kan tán ọwọ́ sí ju criminal lọ ní society wa ìta wa yìí. So integrity ọba ó ti diminish gan over time, and àwa ọmọ Yorùbá náà la lè. So bí mi ṣe rí ọ̀rọ̀ ọ̀rọ̀ ọba nísìnyí nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun, kábíyèsí.
And tẹ́ bá wá wò ó, ọba náà, ọba ò lè sọ̀rọ̀ púpọ̀ mọ́, because ọba náà, under àwọn olóṣèlú lọ́ba wà.
Ṣùgbọ́n
So ọba is now like a diplomat for his own community. Tọ́ba bá fẹ́ nǹkan, ó ń láti wà diplomatic, ó ń láti ṣáà try láti máa ṣáà bẹ̀ẹ̀bẹ̀ gan, ṣe gbogbo ẹ̀ láti lè jẹ́ kí ìlú ẹ̀ kó get àwọn nǹkan tó need láti get. Although ìyẹn ò, that shouldn't be a problem, but again, àwọn ọba ń gbà míì, wọ́n láti ṣe àwọn nǹkan tí ò tọ́, nǹkan tí ò yẹ kó máa ṣe, kí ó tó lè get àwọn kìíní yẹn done. But obviously, like I said earlier, one has to be a good diplomat to get things done.